Ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Nítorí náà, nǹkan tí Jésù ń sọ yẹn, Jésù ó lo nǹkan yẹn láti ṣí ìrònú wọn nípa ojú tó yẹ kéèyàn fi máa wo ìwé mímọ́ tó bá ń kà á.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ nínú gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, ìwé Lúùkù. Lónìí ni ìparí ẹ̀kọ́ nínú ìwé Lúùkù. Ó ní ẹ̀kọ́ tó gbẹ̀yìn. Tó bá yẹ pé ẹ̀yin ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìwé Lúùkù láti orí kìíní, ó ti tó bí oṣù bíi 3 ní ìsìn tá a ti fi ṣe ìwé Lúùkù. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Tó yẹ pé gbogbo ẹ̀kọ́ tí ẹ ti tí ẹ tá a ti ṣe ni ẹ ti ni ẹ ti lẹ ti gbọ́ lórí ìwé Lúùkù, tó yẹ pé kò sí ẹ̀kọ́ kankan tó fò yín kọjá. Bóyá èyí tó yẹ pé bóyá ẹ ti ẹ̀ gbọ́ ní ọjọ́ tá a ṣe, tó yẹ pé ẹ padà lọ láti gbọ́, tẹ́ ẹ pé gbogbo ẹ̀ pátápátá lẹ gbọ́, ó yá, ẹ comment, ẹ fi comment sórí fídíò yìí, bóyá orí YouTube lẹ́yìn tí ń wò ní o tàbí orí Facebook. Ẹ jẹ́ kí a mọ̀ wípé gbogbo ẹ̀kọ́ nínú ìwé Lúùkù, gbogbo ẹ̀ ni ẹ gbọ́. Nítorí náà, òní láti àṣeparí rẹ̀. Nítorí náà, nǹkan kan wà tí mo fẹ́ bá wa sọ ká tó parí ẹ̀. Ẹ já lọ wo inú ìwé Lúùkù orí 24, Luke 24. Ẹ já wo ẹsẹ̀ 45, ìyẹn ni ẹsẹ̀ 45. Ó ní nígbà náà ni ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Hallelujah. Ṣé ẹ rí ẹsẹ̀ tí mo kà yìí? Ọ̀kan nínú ẹsẹ̀ tó jẹ́ wípé ó ṣeé ṣe láti fò kọjá téèyàn bá ń ka Bíbélì ni, téèyàn ò ní ṣàkíyèsí nǹkan kan àfi tẹ́mi Ọlọ́run bá pàkíyèsí èèyàn sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ kí èèyàn máa gbẹ̀mí Ọlọ́run láàyè téèyàn bá ń ka Bíbélì. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bíbélì sọ pé ó ṣí wọn níyè kí ìwé mímọ́ lè yé wọn. Ìyẹn ni pé tá a bá fẹ́ kí ìwé mímọ́ yé wa, ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ìbéèrè yẹn o. Wọ́n á ní pé bóun Bíbélì ṣe lè yé mi náà, bóun lọ̀rọ̀ Ọlọ́run ṣe lè yé mi? Kì í ṣe nǹkan àṣírí pé Ọlọ́run kan fàṣírí yẹn pamọ́, kò fẹ́ kí ọ̀rọ̀ yẹn yé wa rárá o. A rí àṣírí yẹn ń bí báyìí nínú ẹsẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó sọ, ó ní ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ ó lè yé wọn. Tá a bá fẹ́ kí ìwé mímọ́ yé wa, kí ni nǹkan tó ń láti ṣẹlẹ̀ sí wa gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe, bí ẹsẹ̀ yẹn ṣe sọ, tẹ́ bá ń tẹ̀lé mi, láti ṣe kí ni o? Láti jẹ́ kí iye wa kí ó ṣí. Kí ni nǹkan tẹ́ ń pè ní iyè? Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n ń pè ní understanding. Understanding. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé he opened up their understanding that they might understand the scripture. Nítorí náà, kéèyàn máa ka Bíbélì ó yàtọ̀ sí ké nǹkan téèyàn ń kà kó máa yéèyàn. Bíbélì wa sọ fún wa báyìí pé bó ṣe lè yé wa, ó ní pé kí iye wa kí ó ṣí. Ẹ mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ṣùgbọ́n iye wọn ò ṣí. Ìyẹn ni pé wọ́n mọ Bíbélì, wọ́n mọ nǹkan tá a kọ sílẹ̀ nínú Bíbélì, iye wọn ò kàn ṣí ni. Nítorí náà, nǹkan tí ò bá sì wọnú iye èèyàn lọ, tí èèyàn ò bá ṣí, tí nǹkan yẹn ò bá yé ènìyàn, kò lè so èso nínú ayé èèyàn. Ẹ mọ̀ pé ńgbà tí Jésù Kristi ń sọ nípa òwe afúrúgbìn, ara nǹkan tó sọ nìyẹn. Ó ní pé ilẹ̀ kan wà tó jẹ́ wípé ẹni tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn ò yé, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó wá sọ wípé Sàtánì wá, ó sì mú ọ̀rọ̀ tá a ti gbìn sínú ọkàn rẹ̀, ó sì mú kúrò. Ó ní èyí ni ẹni tó gba ọ̀rọ̀ náà sí ẹ̀bá ọ̀nà. Nítorí náà, kò sí bí èèyàn ṣe gbọ́rọ̀ Ọlọ́run tó tàbí èèyàn ṣe ka Bíbélì tó, tí ò bá yé ènìyàn, kò lè ṣàǹfààní fún èèyàn. Nítorí náà, èèyàn gbọ́dọ̀ ní òye rẹ̀. Bó o lèèyàn ṣe wá ní òye yẹn? Ó sọ pé nípa pé ó ṣí wọn níyè. Bó o ló ṣe ṣí wọn níyè? Máa fi hàn wá o bó ṣe ṣí wọn níyè. Ṣùgbọ́n ká tó lọ sínú ìtumọ̀ wípé Jésù ṣí wọn níyè, Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì. Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 14, Second Corinthians 3:14. Ó ní ṣùgbọ́n ojú inú wọn fọ́, nítorí pé títí di òní olónìí ní kíka májẹ̀mú láéláé, ìbòjú náà wà láìka sókè, ìbòjú tí a mú kúrò nínú Kristi. Ẹ wo nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ó ní pé ó ń sọ̀rọ̀ nípa àwọn kan, Paul ló ń sọ̀rọ̀ nípa àwọn kan o, àwọn tí ò yí ọ̀rọ̀ Ọlọ́run òye, àwọn Ísírẹ́lì tó yẹ pé òye ọ̀rọ̀ Ọlọ́run òye nígbà yẹn ló ń sọ. Ṣùgbọ́n àwọn yẹn Júù ni wọ́n. Júù sì lélẹ́yìí láti kékeré yẹn ti máa ń kọ́ ọmọ wọn ní nǹkan táwa mọ̀ sí Old Testament láyé òde òní. Àti kékeré ni wọ́n ti kọ́ àwọn ọmọ wọn. Nítorí náà àwọn tá à ń sọ yìí wọ́n mọ kínní yìí lórí, wọ́n dàgbà pẹ̀lú ẹ̀ ni. Ẹ wá wo nǹkan tó sọ, ó ní pé ojú inú wọn fọ́. Ẹ rí i pé yẹn fẹ́ dàbí èébú gan láyé òde òní tẹ́ bá sọ fún ẹ pé àbójú inú ẹ fọ́ ni. Kì í ṣe èébú o, eléyìí ò kì í ṣe èébú, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ni. Nǹkan tó ń sọ fún wọn, bígbà tó ń sọ fún wọn náà ni pé iye wọn ra. Sẹ́mi pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n nírò, wọ́n jẹ́ ẹni tó nírònú, wọ́n jẹ́ ẹni tó láròjinlẹ̀ nípa ti ẹ̀mí, nípa ti ara, nínú àwọn nǹkan ti ayé yìí, ṣùgbọ́n nípa ti ẹ̀mí kò ṣe pé wọ́n láròjinlẹ̀, iye wọn ra nípa ti ẹ̀mí. A ó wò túmọ̀ ẹ̀ nínú ìwé Róòmù orí 1, nǹkan tó túmọ̀ sí tí wọ́n máa sọ pé iye èèyàn ra. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, ẹ wo nǹkan tí à ń gbéyẹ̀wò mi báyìí. Ó ní pé nítorí títí di òní olónìí ní kíka májẹ̀mú láéláé. Kí ni ìtumọ̀ pé ojú èèyàn fọ́, ojú inú èèyàn fọ́? Nínú nǹkan tó bá ń kà, ìbòjú ó wà lójú rẹ̀ débi wípé yóò kàn máa kà ni, ṣùgbọ́n kò ní yé. Ó ní nínú kíka májẹ̀mú láéláé ìbòjú náà wà láìka sókè. Ìyẹn ni pé tí wọ́n bá ka májẹ̀mú láéláé, wọn ò ní lè rí ìfẹ́ Ọlọ́run, wọn ò sì ní lè rí Kristi nínú rẹ̀. Sẹ́yìn pé nínú ọjọ́ bíi méjì sẹ́yìn mo sọ fún wa wípé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé wọ́n sọ nípa Kristi, àbí? Ṣùgbọ́n tí ojú ní èèyàn bá fọ́, tí iye èèyàn bá ra, kò sí bó ṣe fẹ́ kà tó kò lè rí Kristi nínú ẹ̀. Ó ní pé nínú Kristi ni ìbòjú yẹn ni ó ti kúrò. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, ó ní ìbòjú yẹn ó sì wà lójú ẹ̀, nítorí pé yóò kàn máa kà lásán ni. Ẹ jẹ́ wá padà sí inú ìwé Lúùkù orí 24 tàǹkà, káwo bí Jésù ṣe ṣí wọn ní iyè. Torí pé tá bá wọn sọ pé Jésù Kristi ṣí wọn níyè, nǹkan tó lè wá sọ́kàn wa ni pé bóyá Jésù kàn wò wọn ni, ó sọ pé ó yá ẹ para yín pọ̀, gbogbo yín ẹ para yín pọ̀, bóyá ewé amúnimúyè ló ti mú iye yín kúrò, mo mú ewé yẹn kúrò lọ́kàn yín, ó yá ẹ jẹ́ kí iye yín ó ṣí. Kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bíbélì ò tẹ̀ sọ fún wa bẹ́ẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a bá ka ẹsẹ̀ tí a kàn ká tó kan ẹsẹ̀ 45 yẹn, tá a tún wá ka ẹsẹ̀ tí a ó kàn lẹ́yìn ẹsẹ̀ 45 yẹn, ẹsẹ̀ 46, a ó rí nǹkan tí Jésù Kristi ṣe tí Bíbélì ń tọ́ka sí gẹ́gẹ́ wípé Jésù ṣí wọn ní iyè. Ẹ já wò, ẹ já ka ìwé Lúùkù orí 24, ẹ já wá ka ẹsẹ̀ 44 báyìí. Ó ní, ó sì wí fún wọn pé wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi ti wà pẹ̀lú yín pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a ti kọ nínú òfin Mósè àti nínú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù nípasẹ̀ mi. Ó ń sọ fún wọn wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, bó ń ṣe kú tó ń jíǹde, ó jẹ́ ìmúṣẹ àwọn nǹkan tí a ti kọ sínú májẹ̀mú láéláé, sínú ìwé Mósè, ìwé Sáàmù àti ìwé àwọn wòlíì. Àbí ẹsẹ̀ tó tẹ̀lé ó sọ pé nígbà náà, then, nígbà náà. A tún lè wo ọ̀rọ̀ tá a pè ní nígbà náà yẹn nínú èdè Gẹ̀ẹ́sì náà, a lè pè ní therefore or as a result of what he said. Torí nǹkan tó ti sọ yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Nítorí náà nǹkan tí Jésù ń sọ yẹn, Jésù ó lo nǹkan yẹn láti ṣí ìrònú wọn nípa ojú tó yẹ kéèyàn fi máa wo ìwé mímọ́ tó bá ń kà á. Ojú tó yẹ kí wọ́n fi máa wò ó ni wípé àwọn nǹkan yẹn ó jẹ́ ìlérí Ọlọ́run àti wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun ó jẹ́ ìmúṣẹ nǹkan yẹn. Téèyàn bá ti mọ̀ nípa nǹkan yẹn, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórí òye Bíbélì. Téèyàn ò bá rí nǹkan yẹn, ẹni tí ò tó yẹ pé ojú ẹ̀ fọ́ sí gbogbo nǹkan yẹn wípé kí ni nǹkan tẹ́ ń sọ yìí, Jésù jí ó kú, ó jíǹde, ìtú ó ní ìtumọ̀ ìwé mímọ́, igbó ilé yìí ò fọgbọ́n yọ fẹ́mi ń jarí, sẹ́yìn ni ó fún oúnjẹ sórí tábìlì wa ni, àbí sẹ́yìn ni ó fún wa ní gbéga ni, sẹ́yìn ni ó fún wa ní lọ síwájú ni? Irú ẹni bẹ́ẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ojú inú ẹ̀ fọ́. Ẹni tó bá sì ń wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ irú àwọn bẹ́ẹ̀ tó ń tẹ̀lé wọn, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó dàbí nǹkan tí Jésù sọ ni wípé afọ́jú tó fẹ́ fọ̀nà hàn afọ́jú. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ ṣe rí. Ẹni tí ò bá mọ pàtàkì wípé ìwé mímọ́ ní í ṣe pẹ̀lú Kristi, ó ń sọ nípa Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tí a bá bẹ̀rẹ̀ sí í sọ nípa òye Bíbélì, gbólóhùn kan tá a máa ń sọ òun ni wípé tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀, tó jẹ́ pé tí wọ́n bá jí wa lójú oorun báyìí, tá a bá gbàgbé orúkọ wa gan, a gbọ́dọ̀ gbàgbé gbólóhùn yẹn, òun ni wípé Bíbélì ó dá lórí Kristi. Kí ni mo sọ? Bíbélì ó dá lórí Kristi. Ó jẹ́ ọ̀rọ̀ nípa Kristi, ó jẹ́ ọ̀nà láti mọ Kristi. Àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé the Bible is Christocentric. Nǹkan tí wọ́n ń pè lédè Gẹ̀ẹ́sì nìyẹn. Tá a bá mímọ̀ ìyẹn ló jẹ́ pé a ti wá ṣetán fún òye ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Ẹ wá wo nǹkan tí Jésù sọ lẹ́yìn ẹ̀, lẹ́yìn verse 45 yẹn, verse 46, ó ní pé ó sì wí fún wọn pé bẹ́ẹ̀ lé a ti kọ̀wé rẹ̀ pé kí Kristi kí ó jìyà, kí ó sì jíǹde ní ijọ́ kẹta nínú òkú. Ó ní bẹ́ẹ̀ la ti kọ̀wé rẹ̀. Tẹ́ ẹ bá wo nǹkan tí Jésù sọ pé a ti kọ yẹn, tẹ́ ẹ bá lọ nu májẹ̀mú láéláé, ẹ lè rí kí wọ́n kọ bẹ́ẹ̀ o. Àbẹ́ rí bí kíbi tí wọ́n ti kọ́ sílẹ̀ nu májẹ̀mú láéláé pé Kristi yóò jìyà fún ọjọ́ mẹ́ta, fún ọjọ́ mẹ́ta yóò sì jíǹde kúrò nínú òkú lẹ́yìn ọjọ́ kẹta, ẹ lè rí ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run fi sọ, ẹ̀mí Ọlọ́run ló ń ṣí èèyàn lójú láti rí nǹkan tó ń jẹ́ pé òye èèyàn ṣí nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí rí Kristi, ó bẹ̀rẹ̀ sí mọ Kristi sí. Ẹ sì rí i pé pàtàkì kéèyàn mọ Kristi ni pé èèyàn ò lè súnmọ́ ẹni téèyàn ò bá mọ̀. Àbẹ́ mọ̀ ẹni tó yẹ pé ẹ mọ̀ dáadáa, ẹ ní súnmọ́. Tá a bá ṣe mọ Kristi tó, bẹ́ẹ̀ là á ṣe súnmọ́ sí. Nǹkan tó ń jẹ́ pé èèyàn bá Ọlọ́run rìn nìyẹn o. Torí pé Jésù sọ pé ó ní kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ ẹ̀mí. Nítorí náà bá a bá ṣe mọ Kristi tó, òun la ṣe súnmọ́ Ọlọ́run sí, òun ni a ṣe mọ̀ nípa Ọlọ́run sí. Nítorí pé ọ̀nà tọ́lọ́run ti ṣe àgbékalẹ̀ wípé òun ó fi ṣàlàyé ara òun fúnra wa, òun ní nípa Kristi. Fún àwa ènìyàn, òun ní nípa Kristi. Òun ní ìfihàn Ọlọ́run. Bíbélì sọ pé òun ní àwòrán pàápàá Ọlọ́run. Ìyẹn ni pé ohunkóhun tá a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run, tó bá tiẹ̀ ṣeéṣe láti má gba ọ̀dọ̀ Kristi tá a lọ sọ́dọ̀ Ọlọ́run, kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé rárá rárá rárá, lọ bá Kristi. Kristi yẹn ni anything tó bá fẹ́ mọ̀ nípa mi, ó yá Kristi. Ah, bàbá ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kristi. Ó ní kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Nítorí náà tá a bá mọ Kristi, a mọ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ṣé tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé Jòhánù, ìhìnrere Jòhánù. A ó bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìhìnrere Jòhánù. A ti ẹ̀ dúpẹ́ pé ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun gan-an náà ni nípa ẹni tí Kristi jẹ́. A lò bí ọjọ́ bíi mélòó kan láti ṣàlàyé ẹni tí Kristi jẹ́ ní inú ìhìnrere Jòhánù. Torí pé ìhìnrere Jòhánù ó jẹ́ ìwé tó jẹ́ pé òun ló sọ púpọ̀ jù nípa ìṣẹ̀dá ti Ọlọ́run tí Kristi ní. Tá bá ka àwọn ìwé mẹ́ta àkọ́kọ́, nǹkan tá a máa rí, a máa rí Kristi gẹ́gẹ́ bí ènìyàn. Lóòótọ́ ènìyàn ni. Ẹ mọ̀ pé gbogbo àwọn àlàyé tí mo ti ṣe ṣáájú, mo ti ṣàlàyé fún wa pé a gbọ́dọ̀ rí Kristi bí ènìyàn. Ṣùgbọ́n ìwé Jòhánù jẹ́ ká mọ̀ pé kì í ṣe pé a gbọ́dọ̀ rí bí ènìyàn nìkan, a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ẹni tó ní ìṣẹ̀dá Ọlọ́run náà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook.
Tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.